دعوا الله مخلصين له الدين. دعوا الله مخلصين.
The Araromi Mosque Hall was abuzz with excitement as it hosted the seventh edition of its Scholarship Award and Empowerment Program. The event brought together League of esteemed imams, including the Chief Naibul Imam of Ijebuland, Sheikh Nurain Olakeo, and other distinguished Muslim clerics. The beneficiaries of the empowerment program, comprising individuals from diverse backgrounds, including the aged, the youth, and vulnerable members of the community, converged on the Araromi Mosque Hall in Oshimore, Ijebu-Ode, Ogun State.
بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب، وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين، دعوا الله مخلصين له الدين، فلما نجاهم إلى البر إذا هم يشركون. ليكفروا بما آتيناهم وليتمتعوا فسوف يعلمون. أولم يروا أنا جعلنا حرما آمنا ويتخطف الناس من حولهم، أفبالباطل يؤمنون وبنعمة الله يكفرون.
The event was a resounding success, featuring the sharing of assorted food items and cash among the beneficiaries. Notably, senior secondary students were awarded 60,000 naira each, while junior class students received 50,000 naira each to pursue and fulfill their academic career. In his remarks, the Naibul Imam of Ijebuland, Sheikh Nurain Olakeo, praised the relentless efforts of the organizers, emphasized the advantage of awarding scholarships to indigent students and empowering the less privileged in the society. He noted that such initiatives will not only uplift individuals but also contribute to the overall development of the community.
Àwọn màmá wa tí wọ́n ń ṣòwò àtàwọn bàbá wa tí wọ́n ń ṣòwò ládùúgbò tàbáwọn tó ń ṣiṣẹ́ ọwọ́ tí iṣẹ́ wọn yẹn tó nídìí owó, a máa fún àwọn méje ní 50 50,000 naira lóògùn tí Ọlọ́run. Bí a ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn. Inú mi dẹ̀ dùn wípé àwọn tí a ṣe fún ní àwọn ọdún sẹ́yìn, a rí improvement nínú ọrọ̀ ajé wọn. Ìyẹn ni mo ṣe sọ fún màmá wa Ìyá Súnà nígbà tí wọ́n fi orúkọ ránṣẹ́ sí mi. Mo ní kì í ṣe category àwọn tí wọ́n ní ká fún lówó yìí, àwọn náà lẹ́kọ̀ọ́ yìí. So àwọn bóyá wọ́n ti kọ́rúkọ wọn tẹ́lẹ̀, kọ́ má dá màmá ọ̀tún Ìyá Súnà, kọ́ má dá wọn lẹ́bi rárá o. Àwọn tí wọ́n gbé ọjà kalẹ̀ tí wọ́n ń tà á, tó jẹ́ pé tí ₦50,000 tó bá kún pẹ̀lú ọjà wọn yẹn, improvement á wà. Àwọn ni a ní kí wọ́n bá wa ṣètò orúkọ wọn wá. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun náà ni ètò palliative tí a kó sílẹ̀ yìí. Àwọn màmá wa wọ́n máa láǹfààní. Obìnrin tó bá wà níbí, kò sóbìnrin tó máa wà níbí tí ò ní láǹfààní sí nǹkan tí a kó sílẹ̀ yìí pẹ̀lú ògo ti Ọlọ́run. Ìrẹsì wà ńbẹ̀, ẹ̀wà wà ńbẹ̀, índómì wà ńbẹ̀, òróró wà ńbẹ̀, gàrí wà ńbẹ̀. Wà lára ẹ̀ lọ́jà. Torí ẹ̀, a gbọ́dọ̀ là á kó yé wa. Mo bá fẹ́ lo àsìkò yìí láti fi dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ àwọn tí wọ́n kí wa lẹ́yìn ta fi ń ríṣẹ́ yìí ṣe. Torí pé method tá à ń lò láti fi achieve nǹkan tí à ń ṣe fún àǹfààní àwọn ìmọ̀ọ́mù tó wà níbí náà, àwọn náà lè lọ apply ẹ̀ ní mọ́ṣáláṣí wọn. Tá a bá ti wà lórí platform báyẹn, tí ìgbà tí àwọn ọmọ school tán bá fẹ́ wọlé tó bá ti ń bọ̀, A sọ fáwọn èèyàn wa, a fẹ́ ṣe slot 30 scholarship fún àwọn ọmọ wa lọ́dún yìí, a fẹ́ ṣe slot 40 fún àwọn ọmọ wa lọ́dún yìí. Gbogbo ẹ̀yin tí àwọn òbí yín ti kú, ẹ láǹfààní láti fi ra slot fún wọn. Nínú nǹkan tá à ń sọ yìí, nínú àwọn jọ̀mọ́ wa, èyí tó ra slot mẹ́rin wà, èyí tó ra slot méjì wà, èyí tó ra slot ẹyọ kan wà, in memory of their deceased parents, kó máa jẹ́ sọ̀dákàtù jàríà fún wọn. Mo dẹ̀ tún fẹ́ lo àsìkò yìí náà láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn management committee mọ́ṣáláṣí látọ̀dọ̀ bàbá wa chairman, Comrade Nurudeen Owódùnní. Cooperation tá à ń rí lọ́dọ̀ wọn kò lẹ́lẹ́gbẹ́. Kò sí proposal tí ìmọ̀ọ́mù gbé wá tí wọ́n ever reject rí. A máa jìjọ jókòó, a máa jìjọ wò ó, tá a lè máa jìjọ ṣe gbogbo ètò yẹn ni. Gbogbo nǹkan tá à ń ṣe, ìṣeṣẹ́ ìmọ̀ọ́mù nìkan o, gbogbo àwọn management committee òun náà la jọ ń ṣe.
Abdulrasheed Ashia, ṣé wà bí àbíkò sí bí? Kí màmá àti bàbá tiẹ̀ náà kí wọ́n tẹ̀lé máa bọ̀. Wọ́n ní eléyìí jẹ́ owó ìrànwọ́ fún àwọn olókòwò. Ẹni àkọ́kọ́ tí wọ́n ní kí n pè ó náà ní Azeez Uthman. Azeez Uthman. Ẹni tó kàn nísìnyí ni Hasan Saheed. Àmín Allah. Wọ́n ní provision ni wọ́n ń tà, wọ́n wá lọ́dọ̀ màmá wa.
Ó bá gbà á ní o.
Wọ́n ní kó fún ìyàwó bàbá imam kan fi jíṣẹ́ fún wọn, ọlọ́ba ìṣàlékún àlàáfíà ara.
Nínú scholarship award, àwa fìyókù a fi print big notes yìí. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé mi pé báwọn máa ṣe máa gbé lọ́dọọdún nìyẹn pẹ̀lú ògo ti Ọlọ́run. Torí ẹ̀, gbogbo ẹ̀yin ọmọ wa tí ẹ wà nínú ilé, ẹ farabalẹ̀ tí gbogbo àwọn bàbá bá ti lọ, tí wọ́n ti ṣe closing prayer fún wa. Gbogbo wa náà la láǹfààní sí mẹ́rin mẹ́rin nínú big note tí ó wà ní márùn márùn pẹ̀lú ògo ti Ọlọ́run, márùn márùn pẹ̀lú ògo ti Ọlọ́run. So kí Ọlọ́run kó má ṣàì gbà fún wa.
The chairman of the occasion, Alhaji Muftau Abiodun, reaffirmed the organizers' commitment in uplifting the community. He encouraged the students to remain focused on their studies and be of good conduct to the society, emphasizing that the scholarship award was a testament to the organizers' investment in the future of the community's youth.
For the past 50 years of my life, ọ̀rọ̀ ọmọ school lọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ọmọ school lọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ọmọ school lọ̀rọ̀ mi. Èyí tí mo bí, èyí tí mo fẹnu bí, èyí tí mo fara bí, èyí tí mo fi ìwà bí. And I'm always happy to assist children. Pé mọ́ṣáláṣí yìí náà wá assist àwọn ọmọléèwé, inú mi dùn sí i gan-an. A ní children are the future of tomorrow, àbí? Ṣé àgbẹ̀wọ̀n nǹkan tá a máa béèrè lọ́wọ́ ara wa, àwọn tí wọ́n ń ṣe àkóso lé wa lórí yìí, ṣé ìgbà kan kọ́ ló ń jẹ́ children ni? Tí àwọn tí wọ́n ń tọ́ wọn gbà yẹn náà ń wò pé àwọn ní future ọ̀la. Torí ó dà yẹn pé ìlú náà dáa, ó tòrò dáadáa, ṣùgbọ́n kò yé wa bó ṣe rí ni. Ọlọ́run á túbọ̀ ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run á túbọ̀ bá wa tó Nàìjíríà o. Gbogbo irú ètò tí Àwọn bàbá wa ń ṣe yìí, wọ́n fi ń pàtàn fáwọn ọmọ ni o, ṣùgbọ́n ó dàbẹ̀ ni pé àwọn ọmọ wa, èrè ibẹ̀ ló ń rí, èyí tó ń dán bẹ̀ ló ń rí. Wọn ò rí gẹ́gẹ́ bí ibẹ̀ ni pé ṣe ló ń tọ́ wọn sọ́nà pé kẹ́yìn náà lè ṣe ìrọ̀lẹ́ lọ́jọ́ ọ̀la. Tí a bá wo àwọn iléèwé wa lénìí jùlọ, pàápàá àwọn iléèwé bíi méjì mẹ́ta tó wà láàrin ìlú bí tó tóbi jù, àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde ń bẹ̀ ló ń ran school yẹn lọ́wọ́. Irú ẹ̀ náà là ń gbé wọ inú mọ́ṣáláṣí yìí. Bí àwọn kan ṣe ń ṣe akitiyan tí wọ́n fẹ́ káwọn ọmọ wa dúró láàrin méjì ẹ̀kọ́ wọn, tí wọ́n ń gbìyànjú, tó ń ṣe scholarship, tó ń support, tó ń ṣe gbogbo ẹ̀, afẹ́kẹ́yìn náà rí i pé ṣe ló ń kọ́ yín pé tó bá dọ̀la, ẹ má jẹ́ kó rẹ̀ yín náà o, ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe fáwọn tó ń bọ̀ lọ́wọ́, tó ń bọ̀ lẹ́yìn lọ́la. Kì í ṣe pé nǹkan tá a fún yín ń sìn nìkan ló gbọ́dọ̀ wà lọ́kàn yín. Bó o bá ti ń gbà á lágbára Ọlọ́run náà máa ná, èmi náà máa ṣerú eléyìí ní mọ́ṣáláṣí yìí. Kí ìwọ náà máa ní ọkàn yìí pé ìwọ náà máa ran àwọn kan lọ́wọ́ ní mọ́ṣáláṣí yìí.
The guest speaker, Dr. Ganiu Musuro, delivered an inspiring message, advising Muslims to face their gaze towards Almighty Allah and have unwavering faith in Him. He emphasized the importance of spiritual guidance and devotion, encouraging the audience to cultivate a strong relationship with their Creator.
Nǹkan kan ló kó wa jọ, òun náà ni ìgbàgbọ́ nínú Ọlọ́run Ọba Allah. Ìgbàgbọ́ nínú Ọlọ́run Ọba Allah tí a jẹ́rìí pé kò sí ọba míì tó tọ́ ká jọ́sìn fún yàtọ̀ sí Ọlọ́run Ọba Allah. Tàtú wá ń jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé ẹrúsìn ẹ̀ ni, bákan náà òjíṣẹ́ ẹ̀ ni. Nǹkan tó sọ wá di mùsùlùmí nìyẹn. Àmọ́ nínú àríwòye tèmi, nínú ìbéèrè tí ó ń wá sí mi lọ́kàn náà ni mo wá ń béèrè pé ṣé lóòótọ́ la nígbàgbọ́ nínú Ọlọ́run Ọba? Ẹ jẹ́ kó ní kálukú kó máa bíra ẹ̀, ṣé lóòótọ́ la nígbàgbọ́ nínú Ọlọ́run Ọba Allah? Ẹ jẹ́ ká bíra wa. Bákan náà, ṣé lóòótọ́ la gbà pé Ọlọ́run Ọba Allah òun ni ẹni tá à ń jọ́sìn fún, pé òun nìkan ló tọ́ ká jọ́sìn fún? Bákan náà, ṣé lóòótọ́ la gbà pé ẹni tó ń pèsè fún wa òun náà ni Allah? Ẹ jẹ́ ká bíra wa. Àwọn ìbéèrè yìí ó fúyẹ́, àmọ́ tá a bá wòye sí i, a rí pé ó wíwo, torí pé àwọn ìbéèrè tí mo kà yìí mẹ́ta yìí, tí a bá nígbàgbọ́ sí, ìjẹ́ mùsùlùmí wa ó ti bàjẹ́. Kì í ṣe pé ó ní fault o. Mo fẹ́ ṣe bíi másọ̀yìnbó, ó mẹ́ẹ̀, kì í ṣe pé ó mẹ́ẹ̀, ó bàjẹ́ ni. Torí tá bá wòye sí, tá bá wo ìgbésí ayé Ànábì Muhammad sallam, nígbà tí Ọlọ́run bá rán Ànábì wa sallam tó dé ìlú Mẹ́kà, ó fi odindi ọdún 13, ọdún 13 ló fi ń polówó kí ni? Ẹ gbọ́ Ọlọ́run Ọba gbọ́, ẹ gbọ́ Ọlọ́run Ọba gbọ́, gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah, ọdún 13 ló fi polówó ẹ̀. Tó bá yẹ pé gbólóhùn yẹn tá ní pé ó fúyẹ́ bá ṣe gbà ní ìṣẹ́jú mélòó ni, àwọn Lárúbáwá gbà pé ṣé ká ti gbà pé la ilaha illallah ni, ó tán, wọ́n á sọ jáde lẹ́nu. Àmọ́ ìtumọ̀ ẹ̀ yé wọn wípé la ìlà láà yẹn, kò sí nǹkan míì, kò sí ọba míì, kò sí ọlọ́run míì, kò sí nǹkan kan tá à ń jọ́sìn fún, tá a gbúdọ̀ jọ́sìn fún, tá a gbúdọ̀ gbà lólúwa, tá a gbúdọ̀ wá ìṣọ́ lọ sọ́dọ̀ ẹ̀, tá a gbúdọ̀ ní ìgbàgbọ́ sí ju Allah. Gbólóhùn yìí àwọn Lárúbáwá gbọ́yé, torí ẹ̀ ló ṣe takò, ló ṣe bàjá. Kí àwọn sàlám sọ, ó ní kul la ilaha illallah tuflihun.
Ẹ sọ la ilaha illallah, ẹ gbàgbọ́ kẹ́ ṣoríire. Lẹ́ni tẹ́ bá ní káwọn ọmọ kàwé, wọ́n ti rí ẹni tí ó kàwé tó lówó tó ń ṣe yahoo. Wọ́n gbà pé education nǹkan o, ó jẹ́ kí ni? Ó jẹ́ scam. Látara ìmágbọ́ Ọlọ́run Ọba gbọ́, látara ìmájọ́sìn fún àǹjọ̀nú, òun ló bá wa débi tá a wà ilé ni. Ní èní, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, gẹ́gẹ́ bí a ti ṣe ń gbọ́ nínú news, wọ́n gé orí èèyàn lénìí, wọ́n fèèyàn gúnṣẹ́ lọ́la. Látara kíni? Látara short cut, látara ìmáa jọ́sìn fún àǹjọ̀nú, látara ìmáa wá short cut fún life, látara pé a gbàgbọ́ pé ìmọ̀ lẹ́ni o, kò sí kankan bẹ́ẹ̀, education ńkọ́ o, ó jẹ́ scam. Torí ẹ̀ lọ́mọ èdè èèyàn ló ṣe di pé wọ́n ń ṣe kíni? Wọ́n ń jọ́sìn fún àǹjọ̀nú. Ẹni tó bá wá ṣe léyìí tí ò tẹra mọ́ ọ̀nà tọ́lọ́run bá rà kalẹ̀, tí ò tẹra mọ́ ìgbọ́lọ́run Ọba gbọ́, ẹ̀rí Ọlọ́run bá fi yé wa wípé onítọ̀hún ó ti lọ ọ̀nà àánú, ó ti ṣìnà. Kí wá ní èrè wípé a gba short cut nílé ayé? Mo ṣe yahoo, mo ṣe ritual, mo ṣe oṣólẹ̀ gbígbóná àbí tútù, whichever one, yahoo plus, ẹ ṣe, mo ṣe, mo wá ní owó, mo kọ́lé, gbogbo nǹkan tí mo rò bóyá èèyàn ń ṣe, mo ṣe. Nígbà tí mo wá padà sọ́dọ̀ Ọlọ́run Ọba, bí ìyà yẹ ò tiẹ̀ jẹ mí nílé ayé, mo wá padà sọ́dọ̀ Ọlọ́run Ọba, gbogbo ẹ̀ wá jẹ́ Ọlọ́run wá da gbogbo ẹ̀ nù fún mi. Ẹni tó bá dẹ̀ ṣerú ẹ̀kẹ́, Ọlọ́run Ọba ò ní ẹ̀san míì tó máa san ju iná lọ.
In his remarks, the Imam of the mosque, Alhaji Olawale Jagunna, expressed his heartfelt appreciation to the guests and well-wishers for their unrelenting support. He encouraged the beneficiaries to utilize the funds and other items judiciously, emphasizing the importance of responsible stewardship.
We appreciate Almighty Allah for giving us the strength to be able to sustain this program, which started 7 years ago. This ceremony embodies the spirit of excellence and merit that Araromi Community Mosque values. The scholarship being awarded today are not just a recognition of past accomplishment, but also an investment in the future of our recipients. I would like to extend my heartfelt gratitude to our general sponsors and partners at the Araromi Mosque, stakeholders on WhatsApp platform who are making this possible uninterrupted in the last 7 years. Your support will undoubtedly empower our students to pursue their academic and professional aspirations happily and joyfully. Permit me to appreciate and acknowledge the support and cooperation of the Mosque Management Committee in the implementation of various lovely and humanitarian programs put forward by the Imam. Apart from the scholarship award, and for record and posterity, some of these other programs include: 1. Establishment of computer stroke ICT training center, weekend holiday coaching classes for the indigent students, annual business support scheme, empowering members of the congregation with financial aid to start or sustain some small businesses, provision of essential items such as wheelchairs and walking aids to physically challenged people. Araromi Mosque has contributed significantly to its immediate communities through the provision of solar street lights and road palliative and repairs. The mosque also runs a quarterly health talk featuring expert speakers on various health topics.
We also have courses to organize free medical checkup for community members, including blood pressures, diabetes, and eye health. Our annual weekend Ramadan Iftar has been wonderful. In all, the development and activities of Araromi Mosque represent an exemplary model of how a mosque can evolve to meet the needs of both its congregants and the wider community. Though a blend of traditional Islamic practices and modern initiatives, the mosque has successfully positioned itself as a center for both religious and social welfare. We will not relent, but continue to strive towards the sustenance and expansion of these lovable and impactful programs. Once again, we appreciate your presence and support. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Beneficiaries, visibly moved by the gesture, expressed their gratitude and promised not to mismanage the kind gesture. They acknowledged the impact of the empowerment program on their lives and pledged to make use of the opportunity.
I really feel happy and I appreciate the gift. I want to say a big thank you to the mosque, and this will not be the last.
I really appreciate them to what they do for me. I really appreciate. Thank you, ma. Thank you, sir. I really appreciate them to what they do for me today.
All thanks to God Almighty Allah, and I pray for them that they will not have any accidents, that they should live long in life.
I want to say a very big thank you to them for giving me the opportunity to be among the people that are going to collect scholarships today. And also I want to pray that God will provide for all the people that are supporting them in the empowerment and scholarship. That I want to say a very big thank you to them.
Mo dúpẹ́ gidigidi gan pẹ̀lú oore tán ṣe fún mi yìí. Mo dúpẹ́ o. Ní agbára Ọlọ́run, àwọn tó ń ṣe ewé eléyìí fún wa, àwọn náà máa jèrè ọmọ wọn. Wọn ò ní rí dààmú, wọn ò ní gbòkú wọn ránṣẹ́ sílé lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, wọn á rí bá ti ṣe, wọn á rọ́nà gbégbá, gbogbo ohun tán bá dáwọ́lé ó máa yọrí sí rere. Àtèmi náà lọ́lá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wala quwwata illa billahi azim.
Alákọ̀ọ́kọ́ ni pé ó bá méjì bọ̀, really appreciate, mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala. So mi dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe náà. So ọwọ́ wọn á túbọ̀ máa lọ sókè sí i. So olùkọ́ tó ti ń dánú kan kò ní bàjẹ́.
The program was an inspiration, bringing about a sense of hope and belonging among the beneficiaries. It underscored the Araromi Mosque commitment to support the host community, particularly the less privileged, and promoting academic excellence. The success of the seventh edition of the Scholarship Award and Empowerment Program is a testament to the power of community-driven initiatives. By providing scholarships and empowerment opportunities, the Araromi Mosque is investing in the future of its members, empowering them to become leaders, innovators, and change makers. As the program continues to grow and impact more lives, it serves as a model for other community-based initiatives, inspiring hope and positive change in the society.
Ẹ ti ẹjọ́ ohun tẹ̀yìn àfa àbámọ̀ tẹ́ lèké tó máa fi wá máa gbọ́rọ̀ lọ torí oríire tó ń lọ yẹn lọ́wọ́ máa jẹ́ òdúró o. Ọwọ́ wa ló wà o, ọwọ́ wa ló wà. Tá a bá fẹ́ kí ìlọsíwájú máa dé bá mọ́ṣáláṣí, kó má jẹ́ pé ògiri la rí àárín nìyà. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀ o. Ẹ má gbàgbé pé mo sọ̀rọ̀ ilé ìṣe o, kò sí improvement o, kò sí yàtọ̀ o. Ẹ̀yin ìyá wa, ẹ wá máa gbọ́ wá sí. Ẹ̀yin bàbá wa, ẹ wá máa gbọ́rọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọ̀dọ́, ẹ má sà á. Ẹ̀yin àfáà náà, ẹ̀já ìjọ jókòó tì ká máa ṣe. Kó má jẹ́ pé òde òkú, òde tí ò lè mú adáǹjẹ́ náà la máa lérò pé ó ta máa ṣe. Ìtumọ̀ la ilaha illallah nìyẹn o, èmi ò bá yọ̀ ń tọ̀ yẹn o.
I understand this is the seventh one. With what I have seen today, I think if all the mosques in the community should embrace this, it will assist in reducing poverty in our community. I pray that we have many more of this type of thing in our mosques.
The lecture was basically on Having belief in Almighty Allah as our creator and as our sustainer. And the essence is that whatever you do as a Muslim, the basic thing that makes you to be a Muslim is for you to have belief in Allah. So it's not necessarily your act of worship, but most importantly, your belief. Even though the act of worship are also very, very important, very important, but your belief is the utmost. So if you have a wrong belief system, all your worship is based on your belief system. So if you have a wrong belief system, most likely your worship is. So as a Muslim, one thing that is paramount is the belief in Almighty Allah, that there is no God that is worthy of worship but Him, and that Muhammad sallallahu that was sent to us is the Prophet.
Well, the motive is to encourage our children. You know, they are our tomorrow, and we just have to encourage them. Considering the fact that the situation of country is not palatable, there are some parents that might not be wherewithal to take care of their children. So that is the reason the Araromi Community Mosque instituted this scholarship award, and it has been on in the last 7 years.
كذبا أو كذب بالحق لما جاءه أليس في جهنم مثوى للكافرين؟ والذين جاهدوا